Gbogbo àwọn ènìyàn wípé a kú Sunday ní, a kú ọdún àná ti June 12, 2021. Ọ̀pọ̀lọpọ̀ yóò bá wa láyé, yóò sì bá wa láàyè lórúkọ Jésù. Ẹ má bínú sí mi, mò ń sáré dáná torí pé mo fẹ́ lọ sí church. Ọmọdé ò dẹ̀ lè mú omi mọ́ra, mo fẹ́ dáná. Àgbà náà gan ń dọ́gbọ́n ni, ebi ò ṣe é mú mọ́ra. Mo fẹ́ sáré sọ ọ̀rọ̀ kékeré kan ni nípa nǹkan tí mo gbọ́ nípa ohun tí Màmá Tọ́pẹ́ Àlàbí ṣe, nípa arábìnrin kan tó kọrin pé onídùúró mi ẹ ṣé o, onídùúró mi ẹ ṣé o, bó bá ṣe nìyàn ló dúró ìbá ti máa sọ̀rọ̀, tó bá jẹ́ nìyàn ló dúró ìbá ti máa ṣèrègùn, onídùúró mi ẹ ṣé o. Sọ̀rọ̀ yẹn kí ló wọ̀ nìyẹn náà? Màmá Tọ́pẹ́ Àlàbí, àgbàlagbà ni yín o. Orúkọ mi ni Prophetess Lady Evangelist Salome Okeniyi, aka Àpáta Ńlá from Ivory Coast. Màmá Tọ́pẹ́ Àlàbí, àwọn èèyàn dàn respect mi. Yes, ẹ̀yin èèyàn bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́. Ẹ má bínú pé kitchen mi mo wà, mo sáré dáná torí mo fẹ́ lọ sí church. Màmá Tọ́pẹ́ Àlàbí, tẹ́rí tí bàtà bá ń ti ń ro kankan kan púpọ̀ jù, bàtà yẹn fẹ́ ya ni. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí lè mọ̀ náà wípé ẹ ní ẹ̀mí ìlara. Ǹjẹ́ rántí pé arábìnrin kan pè mí láti Ivory Coast? Ó yẹ ká ẹ lè rántí. Ní year 2007, 2008, èmi lẹni tí mo máa ń pè yín nígbà yẹn. Ọjọ́ tí mo pè yín, ọjọ́ kan tí mo pè yín, ọkọ yín ló pick ẹ̀ kí wọ́n tó gbé fún yín. Ọ̀dọ̀ yín gan ni mo fẹ́ wá dé sí ní Nàìjíríà nígbà yẹn. Ẹ má bínú, ẹ dákun, kitchen mo wà, mú dáná. Ọ̀dọ̀ yín ni mo fẹ́ wá dé sí nígbà yẹn. Mo ní mo fẹ́, ẹ jọ̀wọ́, ìrànlọ́wọ́ wo lẹ lè ṣe fún mi pé mo fẹ́ kọ orin, mo fẹ́ pé musician ní Ivory Coast ni mo dẹ̀ wà. Ẹ dẹ̀ sọ fún mi, ẹ ní ẹbí sì kí n pè yín padà. Mo pè ẹ pick ẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn mo tún pè, ìgbà tó yá tí mò ń pè, tí mò ń pè, ẹ sọ fún mi wípé àwọn gómà Nàìjíríà pé wọn ò gba new artist mọ́. Ó fi Bíbélì tá a jọ gbé lọ́sẹ̀ lẹ́rìí. Ẹ ní láti rántí, mo dẹ̀ mọ̀ wípé ẹ rántí. Ẹ dẹ̀ sọ fún mi wípé tí mo bá fẹ́ kọ orin, mo gbọ́dọ̀ lọ wọ gómà. Ah, mo ní mo ṣe nígbà tí wọ́n bá mọ̀yàn ní olórin ni èèyàn lọ wọ gómà. Ẹ wá ní gómà gan wọn àti ẹ̀gbá new artist mọ́. Before God and man, ẹni wọn gba new artist mọ́, pé even àwọn marketer yẹn gan pé wọ́n ti reject ọ̀pọ̀lọpọ̀ olórin, wọn gbọ́ olórin mọ́. And mo dẹ̀ rí wípé ọ̀pọ̀lọpọ̀ òpònú àwọn marketer gan, olórí burúkú ni wọ́n ní Nàìjíríà yìí. Olórí burúkú gbà ni wọ́n, tí wọn ò bá ti rẹ́yìn èèyàn fi lélẹ̀ tàbí tí wọn ò rí ògùn èèyàn tàbá sì kí èèyàn lò, wọn ì fẹ́ promote èèyàn. Màmá Tọ́pẹ́ Àlàbí, sẹ́ rántí wípé ẹni kí n mú 200,000 wá? Tí n bá parọ́ mọ́ yín, ẹlẹ́dàá yín bọ́yọ̀ ju tèmi lọ. Tó bá ṣe wípé mi ì parọ́ mọ́ yín, bọ́yá ẹlẹ́dàá mi ju ti yín lọ. Ṣùgbọ́n ní ìsìn ni mo wá tó mọ̀ wípé onílára ènìyàn ni yín. Kíní tí ń dùn màmá yẹn, ẹ jẹ́ kí n sọ kẹ́ ẹ mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí Ọlọ́run ṣe sọ fún mi. Mo sì fẹ́ sáré dáná torí church. Ohun tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi ni pé nítorí pé obìnrin yẹn, ọmọbìnrin tó kọrin yẹn, màmá yẹn ti rí wípé ohun ọmọbìnrin yẹn, ẹni tí ayé ò tí mọ̀ tó ohun rẹ̀ dùn tó báyìí, tó bá rówó tọ́jú ara, tó tọ́jú owó, ohun rẹ̀ á tún fresh jù báyẹn lọ. Wọ́n mọ̀ páàkì àwọn síbi káwọn kan ló ń kọrin kẹ́ ẹ tó mọ̀ kọrin. Màmá, à ń dẹ̀ fún yín, mo mọ̀ ọ̀nà yín o. Ẹ̀rí tí mo bá ń ṣe program ní church mi, I'm a prophetess and I'm a musician. Bí wọn tí ìmọ̀ wọ, Ọlọ́run á jẹ́ kí wọ́n dá gbogbo wa mọ̀. Mo ti ṣètò album tó àti live tó tó bí bóyá bíi 13, nítorí pé ẹ máa kọ orúkọ gbogbo àwọn, Ọlọ́run fi hàn mí gbangba, ẹ máa kọ orúkọ gbogbo àwọn tó jẹ́ bíi artist. Ẹ máa kọ ẹni tẹ́ bá ti rí pé ó fẹ́ gbérí báyìí.
Tẹ́ ẹ bá ní ẹni babaláwo, babaláwo ló bí mi. Eégún gangan ni bàbá mi ń ṣe. Let me tell you, kò sí nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe fún mi. Ẹni kí n mú 200,000 wá, kì í sanwó wíwọ studio. Tó bá ṣe pé rọ̀ ni, ẹ jẹ́ ká jọ face. Ṣùgbọ́n ní ìsìn, èmi ò tiẹ̀ káǹtẹ̀. Ọlọ́run tí mo ṣe, mo fi Bíbélì, mo fi ṣẹlẹ́rìí. Òní lọ́jọ́ ìsinmi, mo fi ṣẹlẹ́rìí. Mo ní 200,000. Ah, ẹ dákun, ní year 2007 8, 200,000, ọmọ tó ṣe nǹkan náà. Mo wá wò wípé 200,000, màá fi 200,000 àkọ́kọ́ fún ẹ, màá fi wọ ẹgbẹ́. Ah, tí yìí tí gbé orin síta, báwo ni mo ṣe fẹ́ kókù láti gbé orin síta nígbà má kọ́kọ́ fi 200,000 wọ gómà? And ẹ tún sọ wípé àwọn gómà gan wọn àti ẹ̀gbá new artist mọ́. Kíní yẹn Yéṣu dìkùràṣe, mo rẹ̀wẹ̀sì, mo discourage láti wá Nàìjíríà. But ní ọjọ́ kan, Ọlọ́run wá mí sí mi wípé kí n má gba ọ̀dọ̀ màmá yẹn wá sí Nàìjíríà. Mo ti sọ fún àwọn èèyàn rí. Tẹ́ ẹ rí, tó bá ṣe pé ẹ̀ máa kọ́ ọ̀pọ̀ àwọn ọmọ ológo, tẹ́ ẹ bá ní mùsùlùmù, àwọn mùsùlùmù lọ̀gá yín. Màmá tó bí mi, ìmọ̀lẹ́ ni. Bàbá rẹ̀ eléèsà òde ni. Ẹ jẹ́ kí n sọ fún yín. And Ọlọ́run pè mí láti wá jẹ́ ìpè rẹ̀. Sẹ́rí, láti ilẹ̀ mọ́ jí ọmọ kan tó lé ọkàn mi lé bọ́ọ̀tì mi mọ̀ wípé Ọlọ́run fẹ́ lò fògo rẹ̀. Ọ̀rọ̀ yìí, torí pé mo fẹ́ lọ church, ẹ dákun, ẹ má bínú. Tó bá jọ mọ́ wípé ká tún tú pẹrẹpẹrẹ, Ọlọ́run gbọ́. Ẹ bá mi ṣí ẹ̀rẹ̀ kó dọ́dọ̀ àwọn èèyàn, kó dọ́dọ̀ mọ̀mọ́. Tó bá ṣe bẹ́ẹ̀ ni kí n mú 200,000 wá pé ni wọ́n fi ń wọnú ẹgbẹ́ gómà àti wípé wọn ò gba new artist mọ́. Tó bá ṣe wípé ẹ béèrè rẹ̀ lọ́wọ́ mi, Ọlọ́run ó ṣèdájọ́, yóò ṣèdájọ́ láàrin àwa méjèèjì. Gbogbo ẹni tẹ́ bá ti rí pọ́fẹ́ dìde, ẹ̀ ń kọ orúkọ wọn, ẹ̀ ń lọ fún òòṣà. Ṣé bí àjànàkú tẹ́ ẹ kì í gbà náà, ṣé wrong kọ́? Ọlọ́run àjànàkú, gbogbo èèyàn náà bá ṣe wèrè, ó ṣe wèrè. Sọlọ́run àjànàkú tẹ́ ẹ kì í gbà náà, séèyàn mọ̀ wípé Ọlọ́run Lẹ́kì? Ṣé bọ́lá séèyàn mọ̀ wípé èèyàn Lẹ́kì, wòlíì yín Lẹ́kì? Ebi gbà tí jáde láàrin yín ńlá mọ̀ wípé kìí ṣe Ọlọ́run gangan lẹ̀ ń pè lájànàkú. Ẹ̀ sì dá a lé kẹ́ ẹ mọ̀ bá a ṣẹ̀sìn. Èmi ì bá yàn jà o. Àwọn tí wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ mí. Mo máa ń fúnyàn ní full respect. Wò ó, tó bá ṣe pé ń gbọ́ Ọlọ́run ètí ìwọ̀nú ayé mi, ta lọ́kọ ẹ̀, ta nìyàwó ẹ̀, ta lẹ́ńtọ́ gbẹ́kẹ̀lé yẹ̀yẹ́ sórí tí n bá dáná wọn sì gá mi ní máa ṣá tí mo gba kíní jẹun. Ṣùgbọ́n mo dúpẹ́ nítorí pé Ọlọ́run ti gbà ṣàkóso. Tẹ́ ẹ bá lẹ́ léegun orí inú ẹgbẹ́ tẹ́ ẹ lọ wà, tẹ́ ẹ bá ṣọ́ra, bọ́yá èmi àti yín, bọ́yá ni Ọlọ́run ó fi tú àṣírí inú ẹgbẹ́ tẹ́ ẹ wà. Ṣé ń gbọ́? Èmi ọ̀sán fún o, ẹ gbọ́, èmi ọ̀sán fún Ọlọ́run. Ọ̀rọ̀ ọmọbìnrin yẹn ló jẹ́ kí n wá ṣẹ̀ṣẹ̀ understand pé àṣé èèyàn burúkú ni yín. Mo wá ronú pé ah, onídùúró mi, ẹ ṣe kí lorin tó bàjẹ́ níbi orin. Ẹ̀yin tẹ́ ẹ ran ọmọbìnrin tó kọrin yẹn lọ́wọ́, tẹ́ ẹ gbìjà rẹ̀, tọ́lọ́run mínísítà sí tẹ́ ẹ gbìjà rẹ̀, ayé yín yóò nítumọ̀ kọ́dún yìí kó tó parí. Ògo yín yóò búyọ. Èmi bí mo ṣe wà yìí, mo máa ń fẹ́ràn àwọn ènìyàn, mo dẹ̀ máa ń respect èèyàn dórí góńgó. Ṣùgbọ́n kò sírú bí èèyàn ṣe tó kódà kò sí pò ní fún mi lóúnjẹ àárọ̀, ní fún mi lóúnjẹ ọ̀sán, tí fún mi lóúnjẹ alẹ́. Níjọ́ tó bá fi lè kọjá àyè rẹ̀ tí mo sì respect ẹ̀, tó kọjá àyè ẹ̀ tí mo respect ẹ̀, màá wọ́ nílẹ̀ pẹ̀lú àwọn àtowó rẹ̀. Tí tèmi nìyẹn o. Màmá Tọ́pẹ́ Àlàbí, alábùkù èèyàn nìyí. Àfi tẹ́ ẹ̀ bá béèrè 200,000 lọ́wọ́ mi wípé ní kí n mú wá, kí n wá fi wọ ẹgbẹ́ gómà. Èmi ò tiẹ̀ count rẹ̀. 2009 tí mo wálé, tí ẹ bá ṣe pé àwọn olórí burúkú marketer téèyàn tún bọ́ sọ́wọ́ wrong person, wrong person èèyàn. Mo wá through màmá Àtinúkẹ́ Ọba Ńlá ni mo fi wá sí Nàìjíríà. Mi sọ fún wọn o, but màmá yẹn wíwá tí wọ́n wá sí Ivory Coast, wọ́n encourage mi wípé àkálukú náà struggle ni. Màmá yẹn bó ọ̀pọ̀lọpọ̀ orin tí màmá Àtinúkẹ́ Ọba Ńlá ń kọ ń ló ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jó lórin àtẹ̀wọ́ tàbó lórin àlùjó ni wọ́n pín mọ́wọ́. Ìjẹ́ wọ́n jòbó ìyá yẹn ọ̀yọ́ ṣé wọ́n já yọ́dà mọ́ tónítóní rẹ̀? Gbogbo ẹ̀yin tẹ̀ ń lóra àwọn ológo lọ́dún yìí, mo dúró ní orí Kristi àpáta ilẹ̀ mìíràn yẹn ni mo gbọ́nú bú ẹ̀jẹ̀ Jésù lọ, mo jáde pẹ̀lú ọwọ́ agbára ẹ̀mí mímọ́. Gbogbo yín lọ́dún yìí, àṣírí yín ó tú. Ẹ̀yin ìka burúkú, ẹ̀yin àkókò gbàgàrà, ẹ̀ ní fẹ́kẹ́ lòmí ọkọ̀ ọlọ́ọ̀ni ọkọ̀ yín lọ́kọ̀ọ̀kan láì. Mo máa ń fún yàn ní full respect.
Ṣùgbọ́n téèyàn bẹ́ẹ̀ lè gbadé bí àbùkù, Ọlọ́run gbọ́, níbi tí mo wà yìí, tí mo bá yan àlè tí Yorùbá mi yé yín, ní tó jẹ́ tó lè jẹ́ kinní tí wọ́n máa pọ́n nù, kíni wọ́n ń pọ́n. Tí mo bá yan àlè, tọkọ mi bá ní oṣù èèyàn, màá rí complaint tí màá fún. Èmi ọ̀pọ̀n o, ẹ Ọlọ́run nìkan ni mo bẹ̀rù. Ebe èèyàn ni èèyàn síra wọn ń ṣera wọn. Ọkọ mi bá tiẹ̀ lọ bèrè irú bá màá ní sèwò òdòbò mi rí tọ́ọ̀bù ẹlòmíì sùn rí. Ẹ jẹ́ ká gbàgbé nípa wípé iṣẹ́ ìránṣẹ́, ká mọ́ sọ̀rọ̀ kan. Kí ni tá à ń pọ́n? Kọ̀sánì tí ọmọ pé wọn orí ju tìsàlẹ̀ lọ. Ẹ wò àwọn tí wọ́n gbé yín sókè, ẹ ti pa wọ́n. Ẹ̀yin gan lẹ́wàálẹ̀ láìpẹ́ tẹ́ ẹ bá lẹ́ẹ̀ní jẹ́ kẹ́lòmíì ò dìde. By God's grace, kọ́dún yìí tó parí, gbogbo àwa tá a lógo, tá a ń kọrin táyé táyé ò tí mọ̀, gbogbo wa ládìde. Who are you? Tọ́pẹ́ Àlàbí, ọwọ́ alọ́mọ kan kọrin orin rí ọ̀dà. Mo ṣẹ̀ṣẹ̀ rí ọ dájúdájú pé ògbóni lọ wà, èmèrè ni ọ́. Ọlọ́ngbọ́n mi ìkáǹtì tó ṣe fún mi. Are you remember me? Èmi mọ̀ọ́mọ́ pè ọ́ láti Ivory Coast. Orúkọ mi ni Salome Òkèníyì èké Àpáta Ńlá. Lọ́kọ orúkọ mi síbi tó ọba máa kọ lọ, ó rí wípé àárọ̀ ọ̀run ni ó sọ̀pọ̀ dànù. Bàbá mi kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, màá sọ fún ọ wípé sórí Ọlọ́run mẹ́ta lọ́kan ti tèmi, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí ni wípé Ọlọ́run farahàn bíi bàbá sí Ádámù àti Éfà, ó farahàn bíi bàbá. Ọlọ́run Ọmọ ó rán Jésù wá sáyé wípé ká lè mọ̀ wípé ọgbà lọ́nà rẹ̀lẹ̀ láti yí ayé wa padà, wípé òun tó wá bí ènìyàn tó ti gbọ́ bá tí wọ́n á rí Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Àsìkò Ẹ̀mí Mímọ́ la wà yá kí bàbá àrọ́ mọ́. Ẹ̀mí Mímọ́ ni ó ń dàrẹ́ tiwa, Ẹ̀mí Mímọ́ yẹn ló dàrẹ́. Torí pé mo gbọ́rọ̀ yẹn, inú sàn bí mi ni. Mo ti ní mi ò ní sọ nǹkan kan, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ò gbà fún mi. Mo ti ní mi ò ní sọ nǹkan kan, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run, ẹ wò, yọ̀ọ̀dà fún yẹn, bá mi ṣí ẹ̀ rẹ̀, ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run ni ọ̀gbọ́n. Màmá tó bá ṣe, màmá tó gbé Àlàbí, tó bá ṣe fẹ́ béèrè 200,000 lọ́wọ́ mi wípé kí n wá fi wọ ẹgbẹ́ gómà àti wípé wọn ò gbá ní artist mọ́, tó bá ṣe wípé mo parọ́ mọ́ yín, iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe, tó bá ṣe wípé mo parọ́ mọ́ yín, iṣẹ́ ìránṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run ó jọ ìwájú. Ṣùgbọ́n tí ìbá parọ́ mọ́ yín, tó bá yẹ pé lóòótọ́ lẹ́ni kí n mú 200,000, ẹ wò, mo sọ pẹ̀lú agbára ìpè wípé àṣírí yóò tún gbogbo agbára tẹ̀ ń lò yóò dùn mí. Èmi ò kà sí o, ṣùgbọ́n tọmọbìnrin yẹn tí mo gbọ́, kí ló ṣe? Tẹ́ ẹ bá rẹ tó kọ yín papọ̀ mọ́ra wọn, ẹ lọ mú lórí òkè olórí òkè, ẹ gbé òkè. Àwọn dèdèrè wòlíì, àwọn ọ̀kà tí ò ní jẹ́ kí wòlíì àti pásítọ̀ mi ọwọ́ ọ̀run rere ni wípé wọ́n mọ̀rọ̀ lọ wájú wọn pé ìbáni gbàdúrà sí wọn, ò ní wádìí ẹjọ́ tí wọ́n mú lọ. Àwọn ọ̀kà burúkú, àwọn ọ̀kà, wọn ò ní wá tẹ́rí omi gbóná báyìí ìlọ́nà tó ju omi gbóná téèyàn lè fi tà sí lọ, ìlọ́nà wọn dàbí yín lórí látọ̀. Gbogbo ẹ̀yin ìkàtà ìlú ògbó èèyàn tí ẹ bá yín olóṣèlú tẹ̀ ń lògbó ológo, ẹ sọ gbogbo àwọn ọmọ ọlọ́mọ di fáìn bàrà. Ẹ sọ gbogbo ẹni tó bá ti ṣe wàhálà, bí bá ṣe sweat tó bẹ́ẹ̀ lẹ́yìn ọmọ ṣe lówó. Màmá Tọ́pẹ́ Àlàbí, ah, I respect you. Èmi èbú yẹn mi ì dẹ̀ wọ́ yẹn lẹ, ṣùgbọ́n tọmọbìnrin yẹn ló jẹ́ kí n remember, torí máa ń dùn mí gbogbo ìgbà. Ṣe bí Nàìjíríà yìí ni àwọn wo ni ó wà wà tí ó rí pa àwọn ọ̀gbà new artist? Tọ́ba kan bá lọ sí bọ́ba kan mọ́ dìde. Àwọn kan ti kọrin ṣáájú wípé kẹ́ ẹ tó dá ẹgbẹ́ gómà sílẹ̀. Ẹ̀yin ẹgbẹ́ gómà, ṣé lóòótọ́ lẹ̀ máa gba 200,000? Tó bá yẹ pé lóòótọ́ ni, kò sẹ́jọ́ mẹ́. Ṣùgbọ́n tó bá ṣe wípé ẹ̀ gba 200,000, ìsinmi èmi sí wọn. Mo máa ń sọ fáwọn èèyàn because ó máa ń dùn mí. Lára àwọn èèyàn tí mo ti sọ fún gan rẹ̀ ni tí yóò gbọ́ kí méjì tí yóò sì sọ wípé nítòótọ́ ni. Mo wá láti Ivory Coast 2008, 7, 2008. Mo máa ń pè yín. Ohun yín gan téèyàn bá pè yín, ohun ọkùnrin ọkùnrin lè yóò ṣe béèyàn bá sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ pé ògo àwọn olórin bíi 2,000 lẹ́bi ṣògo tí yín nìkan. Tó bá yá, mo sọ, wọn ò ní gbórin yín kankan lórí set mọ́. Wọn àti ẹ̀ní fẹ́ gbórin yín mọ́. Ẹni ìríra yín tẹ́ bá yí padà. Ẹ̀yin wá fẹ́ máa lọ yẹ̀yẹ́ ọmọ ọlọ́mọ. Ìpè kéèdì pè lọ́wọ́. Nígbà tí Èlíjà tí ó dé ìkóríta kan, kí ló dé tí Èlíṣà fi mọ̀ wípé wọ́n yẹ kó òun ó béèrè? Òun sì lọ ilé ìjọsìn. Kò burú. Èlíṣà àmì ti sọ fún wípé òun gbọ́dọ̀ ní agbára kan tó tún tayọ nítorí pé bàbá òun bá lọ. Kí ló jẹ́ kí Èlíṣà mọ̀ wípé àkókò ti súnmọ́ tí Èlíjà ọ̀gá òun ó lọ? Gbàrà tí Èlíṣà sọ fún Èlíjà wípé mo fẹ́ ìṣẹ́po méjì agbára rẹ̀. Sẹ́mi wípé Èlíjà béèrè wípé kí ló fẹ́? Ó ní ọ̀gá, mo fẹ́ ìṣẹ́po méjì agbára rẹ̀. Ọmọ yìí gbà máa lọ. Mo fẹ́ ìṣẹ́po méjì. Gbà má dì lọ. Mo fẹ́ ìṣẹ́po méjì Ọgbọ́dọ̀ dànù wọn. Mo fẹ́ ìṣẹ́po méjì agbára rẹ̀. Kí ni Èlíjà wí? Ó ní tó ọba lè dúró ti òun títí tí ó fi tó àsìkò tá a gba òun sókè. Ìpè máa ń ran ìpè lọ́wọ́ ni. Ẹ̀yẹ tí ẹ̀ wá wípé ókè lọ́dún yìí o mo fẹ́ promote artist 10 ayé ò tí ì mọ̀. Ó kọ yín á jáde worldwide. Ẹ̀yin wá wípé ẹnìkan ò mọ orin kọ. Orin tó ṣe wípé ẹsẹ̀ sọ ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ ẹsẹ̀ sọ ọ̀rọ̀ tí wọ́n bá ti gbé sí yín lẹ́nu lẹ́sọ̀. Ah, oh my God. Ọ̀rọ̀ lẹ́sẹ̀ sọ, ẹsẹ̀ sọ orin ni. Bí ẹ bá sì ti sẹ́sọ nǹkan yẹn yóò máa bọ́ sí yàn lẹ́nu ni. Ẹ jẹ́ mọ̀jà sí i, ẹ jẹ́ mọ̀jà tù. Ok, ẹ bá mi ṣí ẹ̀rọ kò dọ́dọ̀ wọn. Ìbéèrè mi ni wípé ṣé kí lọmọ yẹn ṣe fún wọn? Torí wípé ó lo ohùn wọn, torí wípé ohùn yẹn ti relate mọ́ ohùn wọn. Onídúró mi ẹ ṣé o, onídúró mi ẹ ṣé o, ó ṣènìyàn ló dúró ìbá ti máa sọ̀rọ̀, ó jẹ́nìyàn ló dúró ìbá ti máa ṣèrègùn. Onídúró mi ẹ ṣé o. Ẹni yẹn lọ́mọ nǹkan tó rí tó fi kọ orin tọkọ. Òun lọ́mọ ìṣòro tó ń là kọjá tó fi sọ̀rọ̀ tó sọ pé onídùúró òun ẹ ṣé. Tó bá jẹ́ pé èèyàn ló dúró ni, òun lọ́mọ ọdún ẹ̀sìn tó bẹ́ẹ̀ táyé bẹ́ẹ̀ fi ṣe kó tó kọrú orin yẹn. Ẹ̀yin wá lọ orí stéèjì ẹgbẹ́ yẹtí jẹ̀gàdẹ̀ tí èmi ò blame yẹtí because mi ò believe nínú Nàìjíríà religion. Èèyàn bá àṣírí rẹ̀ lẹ̀, èèyàn bá wọ ṣòkòtò, nothing concern me. Èèyàn àtọ́lọ́run ni kò jẹ́ kí èèyàn àtọ́lọ́run ní kéèyàn sá ti dọ́gba. Mi ò kò sí tọ́kàn mi. Tó bá wù mí mo lè wọ yẹtí, tó bá wù mí mo lè wọ̀, tó bá wù mí mo lè ṣe mọ̀, tó bá wù mí mo lè kọ́tẹ̀. Tẹ́ ń gbọ́? I respect my husband to the end. Mo máa ń respect ọkọ mi, mo dẹ̀ máa ń respect àwọn èèyàn. Bí n sọ fún ọ, kódà tó bá jẹ́ ọmọ kékeré ni mo rí nǹkan kankan tó wù mí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, màá gbìyànjú láti rí ara mi sílẹ̀ fún un. Ṣùgbọ́n nígbà tó bá fẹ́ wípé òun fẹ́ fọ́nbù báyìí, yóò mọ̀ wípé òun àṣírí òun kò sí èdè ò lè sí lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni mo wí. Kéèyàn mọ́ fọ́nbù o, tó bẹ́ẹ̀ ni lọ fọ́nbù báyìí, màá sọ fún ọ wípé before kọ́lọ́run tó pè mí, àwa náà ti rìn jìnnà, ṣùgbọ́n Ọlọ́run ló dá mi padà. Gbá bí mo ṣe máa ń rọ́dọ̀ yìí, wọ́n dá ìjà lù sílùú lẹ́rìí tí wọ́n dẹ̀ bá di ara wọn wípé ẹnì kò gbọ́dọ̀ wọnú ìlú kan. Àánú ni wọ́n rí gbà. Wọ́n àwọn pásítọ̀ gan, prógráàmù wọn sì ń bọ̀ wájú. Tí pásítọ̀ kan bẹ́ẹ̀ lè fi ẹnu rẹ̀ yányan. Tó bá wù mí tí mo bá wọ ṣòkòtò tàbí mo bá tiẹ̀ ṣe kíní kan, tí pásítọ̀ kan bá sẹ́nu ẹ̀ yányan, màá sọ fún ọ pé kà ní wọn. Àwọn pásítọ̀ ni wọ́n sọ Nàìjíríà dáńtọ́ dà yìí. Àwọn ìmáàmù àti dàdà ní àbíkí ni wọ́n jẹ́ tí wọ́n ṣe wá sí wọ́n ní sọ Nàìjíríà ní tọ́jà àwọn èèyàn játi játi. Ọlọ́run bá yín ṣe tó ṣe rí kọ́lọ́run pè mí tí wọ́n ní kí tí màá gbogbo tẹ̀yìn ìránṣẹ́ Ọlọ́run dé. Ẹni kí n sáwò kíkàn sọ kékeré níbẹ̀. Tẹ́ rí gbà tí gbogbo wa wà kékeré tá à ń ṣe youth, Ọlọ́run dẹ̀ wọnú mi ńgbà náà. Mi tí mọ wùwà kó àbí kíní yẹn. Àṣàkóra wájú àpọ̀ gan àti Muslim àti Christian. Bàbá ní àwọn fẹ́ sin òṣèlú o. Ẹ mọ tí wọ́n wí, wọ́n bá ní ọmọ èṣù ní mọ́ ṣòṣèlú o, kámọ́dédì rẹ̀ òkùnkùn ní o. Ṣé tí lè bá ṣe pé iye wọn kú, iye àwọn pásítọ̀ yẹn kú? I'm a minister of God now. Tí kò bá jẹ́ bẹ́ẹ̀, ní tí ìgbà tó jọ pásítọ̀ rẹ̀ dísí gan náà gan ní tí ìyọ̀ǹda wọn. Because àwọn ni wọ́n bá Nàìjíríà jẹ́ débi tó dé, wọ́n mọ yí Bíbélì lòdì lòdì. Ó ìtẹ́ gbọ́ mi, ìtẹ́ ìbá rí inú Bíbélì tí pásítọ̀ kan àbí ìmáàmù kan bá sọ fún yín, ẹ láálí ẹ̀. Ẹ̀yin gan ọ̀lẹ ní ìgbà ẹ̀ lè ka Bíbélì, ẹ láálí ẹ̀. Tẹ́ rí má fi gbọ́ yẹtí, mọ́ ṣerun, mọ́ jọ́sọ̀ pọ̀. Tẹ́ rí Paul àpọ́sítélì nígbà tó yí padà tán, Bíbélì wípé ó mú ìyìn rere lọ síbi gbogbo tó ti ṣe jàǹgídíjàgbọ́n. Bẹ́ẹ̀ mi náà ti ṣe jàǹgídíjàgbọ́n, wọ́n mú títẹ́lẹ̀ gan Ọlọ́run Ọlọ́run. Gbà tí gúdà di ₦5 àwọn èèyàn ní ìní mú mọ́ ta ni. Mo máa mú, mo máa gobi obì. Ọlọ́run, kí láì ṣe àìmọye obì jíjí ká. Ọlọ́run tó jà láàánú ni, kì í ṣe irú mi lọ́yẹ kí wípé ẹgbọ́n tó lù wá wí. Kí ni ń bá kí ọlọ́kọ, ọkọ wo lọkọ òṣì rẹ tó ń gbé kí mo lọ́wọ́. Àwọ̀ onílẹ̀ pẹ̀lú rẹ̀. Oh my God. Ọmọ tóbi tó pè mí. Ní bá làgbọ́dọ̀ ṣòṣèlú.
Wípé òkùnkùn lòṣèlú o, wípé a fẹ́ padà lẹ́yìn Jésù nìyẹn. Àwọn tẹ́ ẹ dé tí wọ́n wá ṣòṣèlú nígbà náà, ṣé báwọn náà ní ẹ dàgbà bẹ́ẹ̀ lónìí tí wọ́n fa àwọn ọmọ wọn sí tí wọ́n ń rúùlù? Ẹ̀ wá ń sunkún lónìí wípé òkùnkùn payé. Bó ṣe rí nìyẹn. Irú ẹni téèyàn bá fẹ́ kó jo lórí èèyàn àti ilẹ̀ lè yóò ti ṣe. Ẹ̀yin tí ará Kírísítẹ́nì yẹn àti àwọn mùsùlùmí yẹn ní ẹ̀dá yé Ọlọ́run. Ṣe wípé Jésù ọ̀wá, Jésù wá, kìí ṣe ẹrù, kìí ṣe wàhálà. Tẹ̀lé àlọ́sọ òru, àlọ́sọ ọ̀sán, àlọ́sọ alẹ́, kálukú fi ń wọ́mọ ìjọ ni. Kí náà ń gbọ́n? Mo ní ṣọ́ọ̀ṣì, mo lórí òkè. Kálukú fi ń wọ́mọ ìjọ. Ṣe sọ fún ọ? Tó bá ṣe wípé pọ́npẹ́lẹ́ èyìn rere ni orí tẹlifíṣàn ọmọ pariwo. Tó bá gbé kékun ìrìn rere sọ́npẹ́lẹ́ ni, báwo rí Facebook ọmọ pariwo? Wọ́n wulẹ̀ yìí pé dandan ẹ ìṣẹ́jú lẹ́nu, ìṣẹ́jú lẹ́ta. Ṣẹ̀fọ́ lórí irọ́ ni, lórí irọ́. Ní a bá ní ẹ mọ́ ṣẹ̀ṣẹ̀ lú o, àwọn ọmọ èṣù, àwọn àṣìta ní àwọn ọmọ èṣù tí wọ́n ṣe, tí wọ́n fara tí wọ́n lẹ̀ gbà náà náà. Àwọn náà ni wọ́n mọ̀ ẹ́ léèdì náà. Ẹ wá ń sọ fún ní ìsìn tí ì bá sọ fún ìfẹ́ lọ, ẹ wá dúró àdúrà tí mo gbà ìjẹrin, ìjẹta, mọ́júgbọ́n àná, ẹ wò mí sùn àná náà, àdúrà mò ń gbà fún wa. Tó bá ṣe wípé wọ́n ló ní mọ̀ ṣe dáadáa kí n lọ, ẹ lọ wọnú ọwọ́ mi tó ní kí n mọ̀ sí ẹyọ kan tí mo tọrọ náà rẹ̀ rí lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ nìkan kan wáyé kò gbọ́ ìdálẹ̀ nítorí ìwọ́de tí wọ́n fẹ́ ṣe. Torí tí wọ́n ní lockdown wà, mo mọ̀ káwọn èèyàn ò ní gbọ́, wọ́n ṣe lockdown dandan bí ìwà wọ́n ṣe jáde yẹn náà. Ṣùgbọ́n mo ní Olúwa, torí Ọlọ́run fi àwọn nǹkan hàn mí ká tó wọnú ọdún 2001 yìí. Ó ní àwọn èèyàn, ó ní ogun ọ̀fẹ́ ṣẹlẹ̀, onírúurú nǹkan lọ́lọ́run sọ fún mi. Ẹyẹ lọ́wọ́ náà péjì kí ṣe pé mo fi ń polówó ara mi. Ìgbà tó Ọlọ́run tó ní kí gbogbo gómìnà kí wọ́n gbààwẹ̀ àtàdúrà, kí wọ́n kéde àwẹ̀ àtàdúrà, àwọn olórí kórí wọ́n ti mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́ àdúrà, òkùnkùn ní wọ́n nífẹ̀ẹ́ àwọn èèyàn burúkú. Gbogbo ẹ̀yin tẹ̀ mú jèèyàn tẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún, Ọlọ́run ò ní lọ́dọ̀. Ẹ wò wọ́n lọ ṣọ́ọ̀ṣì nígbà bá dé ní ọ̀lẹ́ láwùjọ. Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi fìfẹ́ wò, ayé yín yóò ní tùmọ̀. Gbogbo ẹ̀yin tó bá lọ́hùn ó ṣe yín bí Ọlọ́run ọba sọ fún ẹ. Ṣé ẹ ti gbọ́? Ọmọ yín, ọmọ mi, wọ́n ra àánú gbà. Gbogbo àwọn ọmọ ológun ẹ ti lé wọn lù. Wọ́n kàwé ẹ̀ pé wọ́n ó rí ṣe, ó kọ́ wọn lẹ̀ mọ́ ọkọ̀ tẹ̀ mọ́ ọmọ pamọ́. Ṣùgbọ́n ti ìyá Tọ́pẹ́ Àlàbí bóyá lórí yín ní ìtìbẹ̀rẹ̀. Tẹ́ ẹ bá ní mọ́sísẹ́ ìrànṣẹ́ mọ́ wáyé mọ́ kò sí tọ́kàn mi, ẹ̀yin àtọ́lọ́ọ̀gbẹ́ ní wàhálà. Nígbà tí gbé fóònù mi tí mo sọ tọ́lọ̀ bá ní sọ rẹ̀ ṣé ṣọ́ọ̀ṣì máyè mọ̀ ẹ tó bá fẹ́ tọ́lọ̀ bá fẹ́ kọ́ lọ ṣọ́ọ̀ṣì kọ́ lọ, ẹ tọ́lọ̀ bá fẹ́ kọ́ lọ kọ́ mọ́ lọ. Jésù ti wí tẹ́lẹ̀, oníkọ̀sẹ́ tó lè wá sọ́dọ̀ òun bí kò sẹ́ni tí bàbá bá pè. Èmi ọ̀sán fún ọmọ ìjọ, ẹ tó bá fẹ́ wá kọ́ wá, tọ́lọ̀ wọn sá ti dáhùn èèyàn gbọ́n tí mo bá tí Jésù bá ní sí tọ́kàn mi. Ẹ tọ́lọ̀ ń bá rán nù yín wípé kẹ́ ràn lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́, mo tọrọ ni òkè ṣe wípé mo ní wọ́n yìí pé ń gbòòrí kò ń tọrọ ní ìsalágbé o. Bàbá Ọlọ́run bá mínísítà sọ pé kó ràn mí lọ. Kí sọ̀rọ̀ sẹ́yìn Olúwa worldwide wò ó padà yòókù dúró lọ. Bye for now. Bye bye. Au revoir.